Let's pray.
Okay.
Some have food but cannot eat. Some can eat but have no food. We have food and we can eat. Glory be to thee, O Lord.
Amen. Hallelujah.
Thank you, Lord, for this provision.
Thank you, Lord.
Bless this food, O Lord, for Christ's sake.
Amen.
In the name of the Father, and of the Son, And of the Holy Spirit.
and of the Holy Spirit.
Thank you, Lord.
Thank you.
That's it.
Thank you. Yaladra.
Àwa nìyẹn. Báwo ló yẹ sí?
Sweet. This is really, really nice.
Okay.
Ṣé o lọ catering school ni àbí báwo ló ṣe ṣe tó dùn tó yìí?
Mo kúkú lọ catering school. But mom ṣe ló kọ́ mi.
Wow. It's really good.
Thank you.
That reminds me. Nígbà wo la máa meet mom sí ẹ̀ náà?
Very soon. Ó yẹ ká ṣe pè wọ́n láàárọ̀ ìgbọ̀n, but sometimes wọ́n máa ń pẹ́ jí. So mi ò really mọ schedule wọn, but don't worry. I'm gonna try láti call wọn.
That's fine. No problem.
Baby, do you check on more?
Of course.
Okay.
Yeah, if you got appetite now, but I don't mind.
Òkè bẹ́ẹ̀ l'appetite.
Oúnjẹ ò lọ lẹ́nu mi.
It doesn't look that way.
Wọ́n sílẹ̀. Hey, fàáyé balẹ̀. Áfíríkà ló ń bá ẹ sọ̀rọ̀. Ó ti yẹ Áfíríkà ló wà níbí, jẹ́ kúrò ẹ máa pé. Ọ̀gbágbá ni ìwọ máa ń gbọ́ tẹ̀ wọlé, ń gbówó, ń gba anything, pound sterling, dollar. Ó mọ àwọn èèyàn gbàgbọ́ àmì. Ó ti yẹ. Sori àwọn chairman tó fẹ́ gba àwọn tèmi nìyẹn, chairman tèmi ni. Wọ́n ní kí wọ́n pa ẹ̀ ní. Ok, listen ní. Ní ọjọ́ àlùbáríkà ló jẹ́ fèmí, ń pa omi ló ti yẹ. Wọ́n ní kí wọ́n pa ẹ̀ ní. So dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá ẹ pé mo ń tẹ̀yẹ sílẹ̀ lẹ́nu. Ó yá dìde. Dàgbà sókè. Eré.
So bí wọn náà tún ṣe lọ ló ṣe bọ̀. You came back to this house empty-handed. Lucy, your life sucks.
Hello? Will you keep quiet?
Shut up. Shut the fuck up, bitch. Moron. Scallywag. Piece of shit. Now get the hell out of my sight.
No.
Get out! Imagine.
It's a fault.
How?
Ṣé o baptize àwọn ọmọdé wọn kan tó kó mi báyìí?
Of course I did.
Are you sure?
Yes. Lord, you don't trust me. I did. Oh, I just don't know what else to do to these girls. I don't know.
Tí o bá rí format mo fún mọ́mí. Hey! Ó ti wọṣẹ́ already o. I don't just understand what came over him suddenly.
Nǹkan tí mo rò ni pé máa yẹn ní bàbá nígbẹ̀jọ́. Uh-uh. What are you talking about? Jọ sọ fún mi, olówó wo ló wà nílé ayé tí kò ní bàbá ń gbẹ́jọ́? Let's watch out.
Kí wá ní wọ́n ṣe títí tó fi wá sí òkè dining títí tí mo fi jẹun tán? Really?
Má bínú ọkọ mi. Mo ń fast lọ́wọ́ ni.
Again?
Yes, I'm fasting and praying.
Really?
Yes, ṣùgbọ́n pàdúrà ni ọ̀pá Kristẹni. And ó ní láti wà successful. Your success is my own priority.
Oh my God. Uh-uh, come here.
Yeah, I know.
Thank you. Okay, right now I really need to rush. Olùṣọ́ ti ń pè mí látàárọ̀ and I need to catch up with them, okay?
Mo ti gbọ́, but má pẹ́ o.
No, I won't stay long. Trust me. I'll be fast.
Okay, yeah, let's pray.
Great.
Ní orúkọ Jésù.
Àmín, àmín.
Àpáta ayérayé, a yìn ọ́ lógo.
Kábíyèsí.
Olúwa, ẹ ní kí a béèrè pé ẹ ó ṣe fún wa.
Oh yes.
Ǹjẹ́ bí ọkọ mi ṣe ń lọ láàárọ̀ ẹ, Olúwa, mo gbàdúrà pé ẹ gbére pàdé ẹ̀ lọ́nà.
Eh, eh.
Ní orúkọ Jésù, gbogbo nǹkan tí ó bá fẹ́, tí ó bá jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀, ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣe fún.
Àmín.
Ní orúkọ Jésù, Olúwa.
Àmín. Àmín. Babe, babe, babe.
Oh.
See, mo understand, but I really need to rush, okay? Don't worry, me and Ekwede, all right? I'll see you around, okay? Thank you. God bless you.
Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́.
Man, I am the happiest man on earth. God. You see Mabel? Ọmọ sórí tó bá ní kí wọ́n máa kó àwọn obìnrin ní àwọn ọmọ gidi tó jẹ́ pé Ọlọ́run parí àlùbáríkà sára wọn láti fi ṣe àwò tó bá ń lé wọn síta báyìí. Tí anybody bá lọ mú first, mo lè pa ẹni náà. Mabel ló gbọ́dọ̀ wà ńbẹ̀.
Mabel.
That baby is everything I want in a woman.
Really?
Eh?
Mabel náà.
I'm telling you, so spiritual.
Mabel.
Ah! Hey! Àárọ̀ àdúrà, ọ̀sán àdúrà, alẹ́ àdúrà, tí n bá fẹ́ jáde àdúrà, tí n bá fẹ́ jẹun àdúrà. Man, ó dàbí pé Ọlọ́run kọ́ wò mí sùn pé bọ̀bọ́ ìtáyé ò bá fẹ́ bàjẹ́ jẹun fún ẹ lọ́mọ alálùbáríkà, ó dẹ̀ tarí ẹ̀ sí mi.
Kọ́nà ẹlẹ́dàá orí mi ẹlẹ́dàá mi náà kó pèsè ọmọ bíi Mabel fèmí náà.
Ah! Mo bẹ ṣàmì ẹ o, mo bẹ ṣàmì ẹ bọ̀bọ̀, sórí tó bá ti rírú ẹ̀, ayé ẹ ti dàgbà gbé bóyá ìṣẹ̀lẹ̀.
Kí n gbá mú. Kí n gbá mú. Rírí rẹ̀ bí Mabel.
Ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Hello, Godmother. Mo ti send ATM yẹn sí yín, wájú àti ẹ̀yìn ẹ̀ṣẹ̀ ti rí. Okay, what next? Okay, màá send ẹ̀ sí yín sìn. Ẹ hold on, ẹ hold on. Okay, yeah. Yeah. Hello, Godmother. Are you there? Okay, mo ti send ẹ̀ṣẹ̀ ti rí. Have you seen it? Okay, ma, hold on. I'm online. Wow! At last! Finally! Yeah, let me get out of here. I can't wait to be back to the Empire. Okay. Wow! Thank God! Huh? What next? Oh, later, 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 yeah.
Èmi mọ̀ pé ó máa work out lóòótọ́. Just timing. So bá lè rí timing yẹn put right. Every other thing máa work out. Yes, wà lánàá. Ìwọ leléyìí àwọn unnecessary messages. I hate messages. Kí lélẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Easy, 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 easy. Ah, kí ló ṣẹlẹ̀?
Àbí mo ní crisis nígbọ́n? Kí lélẹ̀? Ah, àti ní no, mo ti ní problem.
Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
No, nǹkan tí mo rí ni.
Kí ló ń rò ó?
Wọ́n ti fraud account mi now.
How come?
Wo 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 kò sẹ́yẹ ń bẹ̀ wòran. No, níbí báyìí kíní ní as at few hours ago 9950, then zero bíi mẹ́fà ló wà lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀kọ́.
Àkáǹtì ẹ̀sẹ̀ rèé.
Ah, worúkọ mi now.
Ní sùúrù náà, àfarabalẹ̀.
Kò sí kan.
Jẹ́ ká kọ́ pàkátọ̀ ọ́fíìsà iná.
Account officer mi.
Jẹ́ ká kọ́ pàkátọ̀ ọ́fíìsà iná.
Account officer mi.
Ọlọ́run.
Mo dáràn. Mo dáràn.
Níbo ló ń lọ? Ọ̀gbọ́n máa tọ̀ mọ́tò rẹ̀ náà. Farabalẹ̀. Fún mi kì, fún mi kì, fún mi kì, fún mi kì.
Ibo ló máa wọlé?
Ibo ló tún lọ bí tí wàá ti wọlé ní ìsáà ní kò yẹ gbọ́.
Mo ti ní problem, mo mi ò fi nǹkan tí mo fi gbogbo ẹ̀ ti gbẹ́ náà 00000.
Ẹ bá sí jẹ́! Ẹ bá sí jẹ́!
Bẹ́ẹ̀ bá dòdò, ẹ má máa
You're nothing but a failure.
You're a disappointment to this prestigious empire.
Precisely. On point. Naomi, ọ̀rọ̀ ẹ má yà mí lẹ́nu.
How could you? How could you fail that great opportunity given to you? Àwa lọ ń bá wọn mu ọtí. Ń bá wọn mu ọtí àmupara níwọ̀n tó jẹ́ kó máa calculate. Kó máa calculate pẹ̀lú gbogbo brain ẹ̀. Ẹ́ gbogbo steps wọn tó bá gbé ọwọ́ kó máa calculate bó ṣe máa gbá owó jáde. You're nothing but a disgrace.
Anyway, I'm not disappointed. Because ọmọ tí ò bá mọ ọgbọ́n ṣe ń ṣiṣẹ́ owó. Do you understand? Irú ọmọ bẹ́ẹ̀ ò lè mọ ìyà jẹ́ àtọ̀. Nígbà tí ẹ kọ́kọ́ wà ní ìgbà mo rò pé somebody like you lẹ kó jẹ́ the best láàrin gbogbo àwọn ọmọ tó wà bí pé ọmọ tí mo yẹ kó lè ṣiṣẹ́ dáadáa. Àṣọ other side ni mo rí. I've talked to your godmother. Pé ọmọ tí mo ń wò yìí, ó yẹ pé ó fẹ́ sharp. Yes. Tó bá gbà bí this is the second time tó bá free mission. Then kí láǹfààní kó wà pẹ̀lú wa? Tell me. The only thing tó mọ̀ láyé ni pé kò kàn jẹ noodles. Tá a bá ra pálí mẹ́jọ sílé ká tó rọ́ṣẹ̀ kan, wọn á ló ti tán. What's the problem? Crate ẹ̀yìn ní kò tó ẹ jẹ. I don't understand you. O lè torí ẹ̀ náà kò lára. Wọ́n ti sọ fún godmother yẹn pé màá lé ẹ kó mi báyìí. Àyàfi tó bá make promise fún mi pé wàá change for better. Tó bá ṣe pé ọkùnrin ní ẹ́, I could have punched you to death. Trust me. This is your second time. Tó máa disappoint ara ẹ̀ ká má sọ pé o disappoint kingdom tower mi.
Laptop mi. Ìyàwó mi mú fílẹ̀ nulẹ̀ laptop mi. Yẹ́!
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Ajé o!
Kí ló ṣẹlẹ̀?
Mo dára! Orí kan tí mo rí. Wo nǹkan tí mo rí náà o, kí ló yẹ tó ń ṣe báyìí náà wo wo wo.
Ìyẹn ni pé Mabel ló transfer gbogbo wealth ẹ̀.
Yẹ́! Mo dáhùn. Mo dáhùn.
Mabel. Ṣé ẹ ṣáà mi tẹ̀
Mo tẹ̀ fẹ́ kan. Mo kàn fẹ́ kàn kó tó kọ sínú lẹ̀. Mo fẹ́ kàn kó.
Yorùbá yìí ah jẹ́ àwọn ọlọ́kọ̀ síbẹ̀ jàre.
Hello, godmother. Bọ̀bọ́ yẹn máa insist pé mo fẹ́ bá àwọn parents mi sọ̀rọ̀.
Okay, ma. A máa pè yín láìpẹ́ o. Okay, yes. My name remains Mabel.
Ti fẹ́ rẹwà lójú ó bú rẹwà nínú.
Peace.
Àlámọ́ rẹwà lójú ó bú rẹwà nínú. Àwọn ọmọ Ìsẹ̀yìn bẹ̀rí wọn kẹ́ ṣọ́ra fún wọn. Wọ́n ń bẹ lóde, wọ́n ń bẹ nígboro.
Babe.
Tani ni wọ́n? Èdùmàrè, gbà mí lọ́wọ́ ayé.
Mabel.
Má jẹ́ títí pápẹ́ ayé.
Haba. Come now. Èmi nìkan ló fílẹ̀ ń bí. Baby. Haba. Kí ló ń ṣe lókè?
Má bínú, mo ń ka Bible.
Really? Yeah, Aládùúrà.
Àbí èmi nìyẹn.
Okay, I'm thinking, can we put a call through to your parent?
Of course, why not?
Okay, so your phone?
Oh no.
Why?
Jẹ́ ká lo fóònù tiẹ̀.
Why?
Ìwọ náà mọ àwọn parents ẹ̀. Tá bá lo fóònù ẹ̀, wọ́n máa feel more honored.
Do it.
Yeah. Okay. Nọ́mbà wọn máa busy.
Keep trying. Yeah.
Sure.
My boy Tele, he has so much like his this kind of acting.
Ìwà àtàwọn movies ẹ̀ ṣá.
Àwọn àní là ń gbé lárugẹ.
Kí ó ti ring.
Great.
Hi, Mom. Maybe I'll answer.
Ibo ló ti rí nọ́mbà tó fi ń pè mí?
Nọ́mbà ọ̀rẹ́ mi tí mo sọ fún yín ni mà.
Oh, Timmy, or what did you call his name?
Yes, Tìmílẹ́yìn.
Oh, that's good. Ṣé wàá okay?
We are fine. Òun náà wà níbí báyìí, ó fẹ́ kí yín.
Oh, fantastic. Gbé fóònù fún jẹ́ n bá sọ̀rọ̀.
Good afternoon, ma.
Oh, afternoon, bàbá mi, ṣó wà okay?
Very well, thank you, ma.
Báwo ni? Ó ṣeun o. Ó dẹ̀ kú tọ́jú mi o.
Ah, òun mà ló ń tọ́jú mi. Nítorí mo rí ọwọ́ ìtọ́ èèyàn àti dádì lára ẹ̀.
Ah, wo ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Pẹ̀lẹ́.
Ṣé mo lè bá dádì náà sọ̀rọ̀ ma?
Ah, dádì wọ́n rest báyìí sìn. So bóyá tó bá dìrọ̀lẹ́ kẹ́pẹ́ padà wá lè rí wọn bá sọ̀rọ̀.
Oh, okay, great, that's fine. Láìpẹ́ àwa náà máa yọjú sí yín ma.
No problem. Wo ọkọ mi, ilé ni ilé ẹ o. You are welcome at any time, any day, anytime, ṣùgbọ́n èmi gan máa expect ẹ.
All right, ma, great.
Bá mi gbé fóònù fọ́ rẹ̀.
Oh, fine. All right.
Hello, mommy.
Hi, darling. Má ṣe jẹ́jẹ́ o.
Okay, ma.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, èèyàn máa ń respect ọkọ ni. Èèyàn máa ń respect ọkùnrin ni o. Gbogbo nǹkan tó bá fẹ́ ló máa máa ṣe fún un. Jọ̀ọ́, ṣé o mọ̀ pé mo ti kọ́ ẹ ní gbogbo ẹ̀? Wàá máa ṣe oúnjẹ fún lásìkò. Everything wàá máa fi tẹ́ lọ́rùn ṣùgbọ́n ọkọ mi.
Okay, ma.
May the peace of the Lord be with you.
Amen.
Bye, dear.
Mm-hmm. Ṣọ́kàn tí wàá balẹ̀.
Yes. Now I'm happy. Now, me, I'm thinking maybe before the month end, we should go see her.
It's up to you. Tó bá ti ready, mo ti ready.
Great. And thank God it's Friday. Because it's going to be fun all the way.
Okay.
Yeah. We are going clubbing.
God forbid. Club ò dáa fún ọmọ náà. Àfi ṣọ́ọ̀rù.
Maybe.
Yes. Ha.
Mo dáràn, mo fẹ́ yà Jésù.
Ó ti fẹ́ náà.
Àmọ́ gbà kámọ́.
What is it again?
Easy, ọ̀rẹ́ tó lọ rẹ̀, ọ̀rẹ́ ní sùúrù, ní sùúrù, ọ̀rẹ́. Mabel! Ṣe inú níta.
Mo gbọ́ nǹkan tó mo fẹ́ tún kinní yẹ̀ wò ní jàre. Jẹ́ kí n tún nǹkan tó jẹ́ jẹ́ kí n tún.
Ọ̀rẹ́ ní sùúrù sẹ́, àrẹ ní sùúrù jọ tó lọ lọ rẹ̀.
Yẹ́!
Mabel! Ọ̀rẹ́ tó ọ̀rẹ́ sọ, má parẹ́ sí ìbùkún ọlọ́jọ́ jọ. Ìṣúra eléyìí, iṣẹ́ ní sùúrù tó lọ lọ. Just take it easy, please. Please. Ah, Mabel. Mabel ló transfer for wealth. Èmi mo ti kú. O ti kú, ọ̀rẹ́ mi ṣáà jọ, take it easy. Ah, Mabel. Obìnrin, ah, obìnrin. Ọ̀rẹ́ mi jọ ṣáà.
Ṣáà ní sùúrù tó lọ lọ́run, ní sùúrù.
Ọkọ mi, Olúwa ti fẹ́. Èmi ló ra gbogbo eléyìí wá fún.
Ẹ̀yin ni o.
Ah! Ọmọ àṣírí ẹ̀ fún wọn náà.
Àmín Jésù.
Ẹ̀yin iṣu ẹ báyìí kò ní korò lẹ́nu.
Àmín màmí.
Máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Wàá dẹ̀ máa lọ rí wa máa bọ̀ lójú òní tiẹ̀ o.
Àmín Jésù.
Èmi nìkan tán. Iṣẹ́ ọkọ mi.
Ẹ bá mi manage ẹ̀ lọ.
Tó tó yìí ni.
Kẹ́ fi ṣe upkeep yín.
Ọkọ mi
Ìgbà tí máa tún padà wá wò yín.
Má ṣe fún wọn náà jẹ.
Àmín Jésù.
Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu ẹ̀. A máa lọ rí wa máa bọ̀ rí.
Àmín.
Kí ló wá dé tó yẹ pé tó bá wá síbí báyìí, òní nọ́mbà ẹ̀ máa ń lọ. Tó bá ti padà lọ, tí bá wá ń padà pé nọ́mbà yẹn kò kí ń lọ mọ́.
Màmí, gbogbo sísá sókè iṣẹ́ wa yìí náà ni. Ẹ má bínú, mo máa ń busy ni. Mi ń ráyè rárá, mo tiẹ̀ máa ń gbàgbé láti tan fóònù mi.
Irú iṣẹ́ wo gangan ló wá ń ṣe?
Màmí, mo ti sọ fún yín times without number. Àwọn Korean company tó ń produce paint mo ń bá ṣiṣẹ́.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ma.
Ṣé bí iṣẹ́ ọ̀dà tó ń ṣe náà lẹ ti rí owó tó ń kó fún mi láti jọ àti gbogbo nǹkan tó ń ra wá fún mi?
Màmí, ṣẹ̀ṣẹ̀ níbi mo ń tọ́jú yín ni. Ẹ ti jìyà lórí mi náà, ó dẹ̀ di dandan kẹ́ jọrọ ọmọ. Ó yẹ kẹ́ fọkànbalẹ̀ kẹ́ jẹun ọmọ ni. Ẹ má complain, màmí.
Ó ṣe ọkọ mi, mi ì complain, àmọ́ yẹ kí n lè máa pè é ṣàkíyèsí ni. Ṣọ́rọ̀ mi ti yé ẹ, kó máa ṣe jẹ́jẹ́. Rántí ọmọ ẹni tó ń ṣe o, rántí bó ṣe fi lé sí. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Iṣẹ́ tó máa ṣe tó máa ṣẹ̀ sí òfin Ọlọ́run mi ní fẹ́ kó ṣe o. Dẹ̀ máa rántí ilé tó ti jáde, máa rántí bí mo ṣe jẹ́ lọ́wọ́ ẹ̀ àti bí wọn náà ṣe jẹ́ lọ́wọ́ mi. Má lọ fàjọ gbọdọ̀ lẹ́sẹ̀ o.
Ẹ̀yin náà mo mọ̀ tẹ̀lé. Nǹkan tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò ń bá wọn jẹ́ ń bẹ̀. Mi ò ṣo ní wàhálà. Ẹ jẹ́ máa lọ. Mo ti bá yín ṣeré tó, mo ṣì ní ibi méjì tí máa dé.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ojú ò ní tiẹ̀ o. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Ọkọ̀ bá dàbọ̀ níṣẹ́ ẹlẹ́sẹ̀ o.
Àmín ma.
Nígbà mi bànújẹ́ lórí ẹ̀.
Àmín Jésù.
Rọra ṣùgbọ́n.
Yes ma. Màmí, màmí sì yín o.
Mi ò máa miss ọkọ mi. Màá miss ẹ. Màá miss ẹ. Tó bá ti dé, pè mí o.
Má pè yín, má pè yín, má worry.
Aṣọ ẹ.
Yes, màmí.
Ṣe ọkọ mi.
Yes, ma.
Ọmọ ọlá. Ó dáa o.
Ẹ̀yin girls, ẹ má gbàgbé o. You are going there to steal their hearts. After then,
steal their wealth. I said it. I said it for quite a long time. You see, tí a bá ní ká fi ọmọ wọ́mọ, a máa lù kan pa ni. But àwọn kì í ṣòkúròrò, òkúròrò kì í kóyàn jọ. Ṣẹ́rí ti fẹ́ yìí, ọmọ lọmọ tẹ́ ń wò yìí, ọmọ tí èèyàn fi ń tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run, tí èèyàn bá nírú ẹ̀ méjì àbí mẹ́ta péré lọ́wọ́, kó kàn lọ fọkàn balẹ̀ ni. Kò sí iṣẹ́ kankan tá a gbé fún láyé tó ṣe láṣetìrí, àṣetì ò sínú ọ̀rọ̀ tiẹ̀. Pé kẹsàn-án kan wá sọ pé, "Ah, sir, it's not possible." Impossible sí nínú ọ̀rọ̀ ẹ̀. Do you understand? My dear, you deserve a hug.
Thank you, my lord.
She deserves some accolades.
Of course.
I actually wanted to say that.
And Tife, I am super proud of you.
Thank you, Godmother.
And I love you.
I love you too.
Kudos to you, girl.
You are the best.
Thank you.
Anyway, kó tó di pé merriment máa bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká toast. So, this is for a job well executed and to the continuous happiness of this prestigious family.
Yeah.
Toast, toast, toast. A toast and a big hug for my favorite girl.
Thank you, Godmother.
We stay winning, Lord. We stay winning.
His name is Patrick Lancelot. He speaks 8 languages. He's very smart.
I mean, extraordinary smart. He is intelligent. Intelligent. And is this kind of human being that is cunning and very strong about that.
Okay. But what exactly does he do?
He is a police officer.
Ma?
I said ọlọ́pàá. Mi ò ní ikú tó ń pààyàn.
Ah, good mother. Kí ló dé tẹ́ fẹ́ fi kó àìtọ́jọ́ pa mí?
Ikú. Ikú. Ikú kankan ò lè pa ẹ́. You no know say you strong, o gallant gan, you solid. Díẹ̀ tó sọ fún ẹ, tó bá ń wo wájú, àwa ń bẹ̀. Tó bá tún wẹ̀yìn, àwa náà ló máa rí. Anytime, any day, we dey your back.
But kí ni nǹkan gangan tẹ́ fẹ́ kí n gbà lọ́wọ́ man yẹn?
Olówó. Yes. He is very wealthy. Owó yẹn dẹ̀ wà very important. Àti pé ó ní àwọn documents kan tó wà lọ́wọ́ ẹ̀ tá fẹ́ kó gbà wá. Then again, bọ̀bọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó wà lára àwọn tó ń ṣọ́ wa lọ́wọ́, tó ń ṣọ́ wa lẹ́sẹ̀ nídìí iṣẹ́ tá à ń ṣe yìí. Má wàá rò ó, bọ̀bọ́ yẹn ní owó burúkú lọ́wọ́. Ó kàn máa ń disguise, kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé owó wà lọ́wọ́ òun torí pé ó jẹ́ ọlọ́pàá.
Iṣẹ́ máa ń gbé káàkiri. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tá jọ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n sọ fún wa wípé ó wà ní Èkó. Bye bye.
But báwo lẹ ṣe fẹ́ kí n wọlé sí lára pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe hype ẹ̀?
Baby girl, baby girl, why are you underestimating yourself? Ṣé o mọ power to possess ni? You're a smart girl. Àti pé ṣé bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀? Onífàájì ni. Ó dẹ̀ máa ń ṣọmọ. Ó like obìnrin gan. Ibẹ̀ gan ló máa ti wọlé sí lára.
Look at this. You're going in for love. But you must not love.
Yes, torí èèwọ̀ wà ń bẹ̀.
Yes. I know the rules.
Hello.
Hi.
He's on his way. Be at alert.
Get down! Get down! Get down! Get down! What is it? Ó mú ìpè bọ́ọ̀sì tó lọ yẹn sìn, olè ló wà nínú ẹ̀. Okay, wọlé síbi. Just get in the car.
Ọ̀dọ̀ mo ti ń bọ̀ sá.
From Ibadan. So where are you going?
Èkó bí báyìí náà ni.
You know this is Lagos.
Yes, I know.
Where exactly are you going in Lagos?
Ọ̀dọ̀ àǹtí mi ni mo wá kí wọ́n ní. Kí tó bọ́ lọ sọ́dọ̀ àwọn robbers. ATM mi, purse mi, everything.
So tí ẹ ló fẹ́ wá bá ní Èkó ń bì.
Bẹ́ẹ̀ sá.
Wow. O ò dẹ̀ mọ àdírẹ́sì rárá, àǹtí ẹ̀ ò tiẹ̀ sọ àdírẹ́sì ibi tí wọ́n ń gbé fún ẹ rárá.
No, mi mọ address. Ibi tí mo kọ sínú diary mi wà nù bag mi, wọ́n dẹ̀ ti rob everything. Títí dé phone mi, everything ló ti gbà. They took everything.
So ṣé bó ṣe kúrò nílé ní Ìbàdàn tó ń bọ̀ l'Ékòó náà rèé?
Bí mo yẹ kúrò kọ́ lélẹ́yìí. They took everything from me.
Okay, what are you going to do now?
I don't know. Please help me.
Ohun tí mo pa máa sáré ṣe é sì ni pé màá ní láti gbé lọ sí police station, so wàá make the report that wọ́n rob ẹ and wọ́n dẹ̀ gba àwọn items kan lọ́wọ́ ẹ̀. So kí wọ́n má lọ lò fún nǹkan kan bí, you know what?
No, no, please.
That is it. The best thing here, so wọ́n nílè lo both your ATM card, your phone, everything practically.
No, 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 please don't take me to the police station, ẹ jọ̀ọ́. Látọjọ́ tó ti bí mi, mi dé police station rí, ẹ jọ̀ọ́.
Kó má bàa dé police station nìkan tí mo sọ fún ẹ. Because tí wọ́n bá lo any of your items kankan, wọ́n bá lò fún nǹkan tí ò make sense, tí wọ́n bá rí, wọ́n máa gbé ẹ lọ sí police station. So kó má bàa lọ sí police station ni mo ṣe ní kó kọ́kọ́ lọ sìn.
Sir, please help me. Mi lè lọ police station. I just want to relax. I'm so tired. Mo kàn fẹ́ rest ní sir. Ẹ jọ̀ọ́, má gbé mi lọ police station.
Ṣọmọdún ẹ padà nìbàdàn?
Yes. But I really want to see my sister. Nǹkan tí mo fẹ́ rí wọn fún wa very important. Please, sir, help me. I'm so helpless now. Ẹ̀yin nìkan lẹ lè ràn mí lọ́wọ́, please, sir.
Ti fẹ́ rẹwà lójú, ó bú rẹwà nínú. Àlámọ́ rẹwà lójú, ó bú rẹwà nínú. Àwọn ọmọ Ìsẹ̀yìn bẹ̀rí wọn kẹ́ ṣọ́ra fún wọn. Wọ́n bẹ lóde, wọ́n bẹ nígboro. Àṣìtánì ni wọ́n, Èdùmàrè, gbà mí lọ́wọ́ ayé. Má jẹ́ kí n ti pápá ayé. Kàlí máa rà rà ele wá.
Oh, come in.
Thank you, sir.
Welcome to my small apartment.
Small key.
Yes.
This is not small at all.
Sure.
Yeah. Ah, ṣọ́lọ́pàá ni yín ni, sir?
Oh, ẹ tó wà ní picture yẹn jọ mí àbí?
Ẹ̀yin ni ẹ̀.
Yes, mo confirm ẹ. I am a police officer.
Wow. Really?
O ní problem kankan pẹ̀lú yẹn, right?
Oh, not at all. Not at all.
Kí ló kí ẹ fún?
Nothing.
That means pé o fẹ́ nǹkan kan nìyẹn.
Okay. Ẹ lè bá mi get on me. Water.
Water.
Yes, sir.
Okay.
Ṣé mo lè jókòó, sir?
O rò pé o lè jókòó sórí àga ìṣá. Ìwọ ló sọ pé o dé police station rí. O ò dẹ̀ fẹ́ kí anybody mú ẹ lọ sí police station. Ọlọ́pàá ló dẹ̀ wà lẹ́yìn ẹ̀. O ṣe lo àga míì.
Oh, mi mind, sir.
Bí àjò.
Thank you.
Okay.
Yé, yé, ǹjẹ́ ajá mi ò ti wọlé tẹkùn wá báyìí? Ah, ah, àmọ́ náà, kò sí bó ṣe fẹ́ rí, màá rọ́nà lọ.
Bẹ́ẹ̀ bá dòdò, ẹ má máa gbé mi lọ ayé.
Okay.
Ẹdìyẹ ò máa wòdì ọmọ ìyá ẹ ló máa ṣá.
Mark wo ló wà lẹ́yìn ọ̀run?
Uh-uh. Mark?
Kí ni mí nìyẹn?
Tattoo lásán ni. I did it for love. Torí ex-boyfriend mi ngbà yẹn mo fi ìyá kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ láàrin wa.
Kí ló ṣẹlẹ̀ láàrin méjì?
Well, long story ni.
O lè brief ẹ fún mi.
Maybe later.
Okay. Kí ló kẹ́ fún Sẹ̀mú ẹ̀bà?
Ìyàwó tí yín kọ́ sà.
Oh, I told you I'm a police officer. And ọlọ́pàá ò kì í lówó lọ́wọ́. Báwo la ẹ fẹ́ take care obìnrin? Kò sówó lọ́wọ́ mi, ó ti lọ.
Oh, yeah, so sorry.
Má sọ́ọ̀rì fẹ́mi. Kò sóhun tó ṣe mí. Òun ló máa sọ́ọ̀rì fún. Èmi wà okay, orí mi ni. I'm very much okay, so ní láti sọ́ọ̀rì fún mi.
Okay.
Kí ni nǹkan tó rí lè fẹ́ gbọ́?
I'm freshen up, sir. I'm so tired.
Sorry.
Thank you, sir.
Come with me.
My Lord.
How were you, my resources?
Mo ti rí ilé wọ̀.
That's good. That's good. That's good. Ó ní láti wà very very careful nílé tó wà yẹn o. Mo ti gbọ́, nítorí pé ẹni tó rọrùn wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ó smart jù ẹ lọ.
All right, sir.
Kó dẹ̀ make sure pé léni léni náà ni tí o gbọ́dọ̀ dé ọ̀la. Pé ó get down with you or you get down with him, okay?
Okay, sir.
Tó bá di ní òru, kó pè mí.
Okay, sir.
Mo ní ọ̀rọ̀ tó wà very very important láti bẹ́ẹ̀ discuss.
Okay, sir.
O gbọ́dọ̀ sún àsùnpéye o.
Yes, my Lord.
Kò ní lovely day.
Okay. Maria MS Sensei. They confirm me we have 10 minutes. Okay, thank you there. Hello. Hello. Kí ló ṣẹlẹ̀ náà? Inú room tó ti wẹ̀, kí ló dé tó sùn bẹ́ẹ̀? Tó fi wá sùn síbí.
Sorry. Bí mo ṣe shower tán, mo ráṣọ tí mo lè change sí, so mo dẹ̀ mọ room yìí nínú àwọn rooms tó wà níbẹ̀.
Okay. I need to get one or two things in the mall. Ṣé o feel like àjọlọ àbí?
No, sir. Mo need láti relax. I'm so tired. Mo kàn need aṣọ tí màá fi cover up and mo kàn máa rí tó well.
Okay, no problem. Tó bá lọ straight by, yes, right.
Okay.
Room tó bá rí bẹ́ẹ̀. Ní aṣọ tó bá rí bẹ́ẹ̀ ò lè wọ̀.
Ṣé mo lè wọ shirt mi just to cover my body? Hmm?
Tí ò bá ti gùn jù ẹ́ lọ.
Thank you.
Okay, I'll be back soon.
All right. Thank you.
Why you acting like a baby?
Mo ní kó kúrò nínú visitors room bẹ́ẹ̀ pé kó wá sí ọ̀dọ̀ mi ń bí torí pé kó lè free mọ́ mi nìyà. So why tó wá fi ń try láti ṣe lè tó ṣe show form ní àbí kíni?
No, I'm shy. Ojú ń tì mí.
You are shy.
Bẹ́ẹ̀ sá.
Láì ṣe ẹ̀dùn. Ah ah. Ah. Ṣùgbọ́n rẹ̀ tiẹ̀ náà.
Not really.
Jáde síbi.
Okay.
Very good. Jáde díẹ̀ sí. Oh, baby, jáde kanlẹ̀.
Okay.
Yes. You know what?
What?
Ṣé o mọ̀ pé láti ọjọ́ tí mo ti sọ pé ọ̀rọ̀ olóbìnrin dé tí mi understand ẹ̀ dáadáa, ṣé o mọ̀ pé mi ò ṣe irú nǹkan ẹ̀ rí? Pé kí n rí obìnrin tó fine báyìí, tó wà pa báyìí, tó set bí tiẹ̀ yìí, kí lè sọ wípé bóyá mo fẹ́ kọ́nu sí àbí kí n sáré fẹ́ bá ṣe lé mi kàn mọ nǹkan tó ṣe mí tí mo fi ṣe báyìí bí mo ṣe ṣe mi ò ní ṣe bẹ́ẹ̀.
Ìyẹn ni pé mo fine.
Ah, no, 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 no. Olóko tí a fẹ́ sọ nípa ọ̀rọ̀ fine, but ọlọ́pàá ní mí, ọlọ́pàá ò kì í wo kóbìnrin fine.
Okay.
Ọlọ́pàá kan máa appreciate nǹkan tó dáa ni. Mm-hmm. Oh. Oh. Má lè explain ẹ̀ dáadáa.
Kí ló ṣe yín?
Mi ò understand. Jọ̀wọ́ bá mi wò.
Ah, kí n bá yín wò.
Bá mi wò, mi ò understand.
Okay.
Ah, o ò lè rí wo bẹ́ẹ̀ tó bá bọ̀ṣọ. Bá mi wo tó ṣe mí, mi ìwọ òkè tán.
Ṣé tí wàá okay?
Bá mi fẹ́ nu wò ó. Oh, ọmọ ìlú tọ́jú fóònù síbí.
Hey. Tí mo rí àmà yìí ti máa sùn kí n lè make call tó yẹ kí n make. Ah! Àbí kí ni gbogbo wàhálà yìí báyìí? Ah! Kí ló ń wá kiri lóru yìí nítorí Ọlọ́run? Mo dé láti bá Lord sọ̀rọ̀. Ó wà very important. Mo sure pé Lord ti máa máa pè mí by now. Ó ti máa máa pè mí nsìn. Tí n bá ní kí n trace ẹ̀ lọ nsìn, kó má máa di pé wọ́n suspect me. What do I do? Ah!
Sọ́fíìsì.
Mo ní pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ń fún mi latitude látàárọ̀ tàti jí?
Bí báwo ni?
Mo tiẹ̀ ní bóyá kí n dáná fún yín àbí bóyá ẹ máa mu tíì, ẹ dá mi lóhùn, ẹ kàn fún mi latitude ni.
Mo fún ẹ latitude.
Bẹ́ẹ̀ni sir.
Òun rí bí ẹni pé bóyá o ṣe nǹkan kan fún mi tí ò dáa, àbọ́kàn ẹ̀ sọ fún ẹ wípé o ṣẹ̀ mí.
Of course mo mọ̀ pé mi ì ṣe yín, but mo mọ̀ pé bóyá ó ní nǹkan tó ń bother yín tẹ́ fẹ́ share, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè share pẹ̀lú mi.
Ṣé o mọ̀ mí?
Mo mọ̀ yín dáadáa.
Ṣé mi mọ̀ wọ́ dáadáa?
Ẹ mọ̀ mí. Àbí ẹ ní issue office tẹ́ fẹ́ discuss? Ṣé ẹ tilẹ̀kùn ni? Ah! Ẹ má tilẹ̀kùn mọ́ mi. Ah, ẹ gbà mí kẹ́. Ṣé ẹ tilẹ̀kùn? Ah, hey. Jésù. Hey, I'm dead. Hey, èmi bá mi, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ah! Jésù. Ah! Hey.
David.
Ọ̀gá.
Àwọn ladies kan tí a arrest gbà kan, àwọn cultist báyìí, fáìlì wọn ibo ló wà?
Ó yìí open, sir.
Lọ gbé wá fún mi.
Okay, sir.
You can go.
Sure, sir.
Yes. Yes! This is the same sign. Exactly. The same tattoo. Ah. Ṣìnà ti fẹ́ báyé mi jẹ́ o.
Ẹdìyẹ òde ọmọ ìyá ẹ ló máa ṣá. Ayé tamọ́tí ẹ bẹ́ẹ̀ bá dòdò ẹ má máa gbé mi lọ. Àní bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ má ta mí. Ayé ń lẹ́rù jẹjẹ tí ń bọ̀ ọmọ lẹ́rù. Ayé apá kan oṣó, apá kan àjẹ́. Ayé apá kan ẹfun, apá kan oṣù. Mo ráyé mo sáfáyé.
Hello?
Hello, Lord.
Clementis, báwo ni?
Not well at all, sir.
What happened?
Ó dàbí pé àṣírí ẹ̀kọ́ ti fẹ́ tú lójú ewé, sir.
Láíláí kò possible. Àṣírí ẹ̀ kò lè tú lójú ewé.
As I speak, is either Oga is on his way to go and arrest Tife or wọ́n máa rán wa because nothing act funny lately.
Wọ́n lọ arrest Tife.
Tó bá possible, ẹ reach sí Tife kó sá àsálà fẹ́mi ẹ̀. Is any means she can pass to escape. Kó lò kó escape. Iṣẹ́ fàdé léwu, sir.
Thank you very much. I'll get back to you. Okay.
Okay, sir.
Sir. Ó ní other line méjì mo lè pè Tife sí.
Ah, not at all, sir.
Is a business line ta fún fóònù yẹn ti kú tí ò dẹ̀ kúrí bẹ́ẹ̀. Ibẹ̀ ni ara ti ń fún mi díẹ̀díẹ̀.
You know what? Fún mi fóònù ọwọ́ yẹn.
Okay, sir.
Jẹ́ kí n pe Ghanaian. Hello, Ghanaian.
Ibo lọmọ ìgbà lọ? Ibo lè gbà? Oh my God. Ah. Ah.
Trapped.
Mo charge phone yìí. Oh my God. Oh my God. Ah, this. Ah. Ah. Bó ṣe smart tó. God. Kò record kankan nìyẹn. Àbí? John, pé David mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Kẹ́lẹ̀ pé Délé kúkúrú, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó níṣẹ́ tí mo fẹ́ gbé fún yín sísìn. Mi ì mọ bí lady yẹn ṣe sá lọ́nu lé mi. Ó ti escape kúrò níbi tí mo fi sí. Mi ò mọ bí tó lè lọ. Mo ibikíbi tó bá wù kó wà, mo fẹ́ kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ wá kan. Ẹ gbọ́dọ̀ rí níbi tó bá wù kó wà. Mo dẹ̀ fẹ́ rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní ọ́fíìsì lọ́la, but ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ láti sìn. I don't know. You understand? Èmi náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ confirm sí ni. Okay? Má bá mi sọ yẹn sí, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn báyìí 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 bó ṣe sọ fún ẹ ni. Oh. Yes.
Ẹ má bínú, ẹ jọ ẹni tí mo mọ̀ ni.
Kí má bínú bíi ti báwo? Ẹ dẹ̀ dédé fọwọ́ tọ́ mi. Next time ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ confirm ni now.
Ẹ má bínú.
Ah, ah. Ẹ ti dáyà já mi, mi like ẹ.
Ẹ má bínú.
Ah, what nonsense.
Ẹ má bínú.
Ẹ gbẹ́ fún mi ká tí mo béèrè fún kí n kúrò níbí.
Ẹ jọ Bọ́lá Jímọ̀ Gàbá.
Bọ́lá Jímọ̀ nìkan kọ́.
Ẹ má bínú, madam.
Nonsense. Oh my goodness.
I'm sorry, my dear.
Smart girl.
Yeah.
I knew it. I knew you were gonna make it. Tife, how did you escape?
Lord, ẹ fún mi ní 5 minutes. I need to talk to her.
It's all right.
Tokunbo Ayeni Wealth lórúkọ ẹ̀. Ó ṣe relocate back into the country 2 weeks ago. And this guy is worth $2 million. Lounge kan tó wà ní Lekki ló ti máa ń ṣe fàájì lálálẹ́ Wednesday. I want you to track him down. Take that money. I trust you. I know you're a smart girl. I taught you well.
Yes, you did.
And I know you'll do a very good job.
Hello, sis.
Hi.
How you doing?
I'm good.
I'm The Rock.
What can I do for you?
Ṣe rí bros tó jókòó síbẹ̀ yẹn? Bros mi ni. Ó ní kí n pè é wá.
Ó ní kẹ́ pè mí wá.
Yeah.
Ṣé mi jẹ́ waiter ni? Kí ló fẹ́ rà lọ́wọ́ mi tó ní kẹ́ pè mí wá?
Ó máa bàjẹ́ gan o. Ó tún jọrẹ lójú. And you're saucy.
Kí ẹ láyé o.
Hello, what is wrong with you? Ó lélẹ̀, a ní ká help ẹ, ó dẹ̀ ń fakọ́ sí. Kí ló ṣe é?
Hey, do you know who I am?
Who are you?
Ah ah! Ẹ jọ̀ọ́, ibo náà ti rí àwọn nuisance yìí gan.
Àwa ni nuisance. Tí o ti bá gbá etí ẹ.
Má gba ṣọ́rọ́ mi tí bá fi gbá ojú ẹ, tí bá fi gbá ọkùn ẹ. Wàláì, ọkùn ò ní balẹ̀ mọ́.
Wàá gbá mi létí.
Hello guys, what is going on here now? You don't treat a lady like this now. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn fún un?
Ta ló pè ẹ́ sọ̀rọ̀? Ìgbà wo la pè ẹ́? Mr. Sọmọrì, wọ́n kọ́ wọn báyìí wá ń fohùn lẹ̀. Ta ló ń fohùn lẹ̀ fún? Wá á kọ́ English jẹ́ o, torí òyìnbó ò gbọ́ Yorùbá. Ó fa balẹ̀.
Of course. See, I'm here for peace, but obìnrin ni like, ó need some respect now. Kí ló dé tẹ̀ ń bá sọ̀rọ̀ báyẹn?
Hello, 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 please. The Rock, jẹ́ ká kúrò níbí báyìí.
See, nǹkan tẹ̀ ń ṣe yẹn lè ṣe state o.
Hello, please, please, please.
You are going to jail.
State wo? Ọ̀gbẹ́ni farabalẹ̀ o, mẹ́lẹ̀ ló fèsì o. Guy, move, move.
Better.
Imagine. I feel so embarrassed.
Ah, it's all right. It's all right. It's all right. Sorry, can you sit down with me, please? All right, thank you. Sorry, eh? Tokunbo is my name.
I'm Bridget.
Wow, what a nice name.
Thank you.
Waiter! Sorry, what do you care for? Like, yàtọ̀ sí malt.
I don't want anything.
Mm.
Yeah, I'm fine.
All right. All right. I'm sorry. Can I have your number, please?
My number.
Yes, yes. Oh, thank you so much. Thank you.
Hello, Mr. Tokunbo. Àwa nìyẹn o. Oh, relax. Tí mi bá fẹ́ kárìíra, mi ní fún ẹ nọ́mbà mi náà. Of course, of course. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé if we can't see today, bá ṣe sọ, máa find time. I promise you tomorrow. Of course I will see you.
Don't worry. Okay. All right, bye.
Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Because not a road lead to a good end. I will be careful of what you do.
Welcome to my home.
So you wouldn't be entrapped.
Beautiful house.
Really?
Yes.
Wow, thank you so much. Ibi tí mi ra manage lélẹ́yìí o. Ibi orí dání sí là gbé.
Nice.
Inú mi ti ẹ̀dùn pé finally wá because àná ló sọ fún mi pé ó fẹ́ wá tẹ́lẹ̀.
I'm sorry. Mo busy lánàá ni.
At least inú mi dùn pé padà wá lónìí ṣá.
Oh, nice.
Have a seat.
Okay, thank you.
So, permit me to call you my lady.
Feel free.
Thank you. So, my lady, what do you care for?
Soft drinks. Anything soft.
Anything soft.
Yes.
Because you're soft.
Of course.
I'm coming.
Thank you.
Bó pẹ́ o bóyá, bó pẹ́ o bóyá, èní àdànà.
Nice.
Bóyá o bó pẹ́, bóyá o bó pẹ́, ọ̀la àdè ní.
Ah. I'm sorry.
Thank you.
Yeah, you're welcome.
Ìrọ̀rùn ládàlẹ́ ayé, adélé ayé tán, làṣàyè èdógún.
Ah. So,
So, mister, back to our conversation.
o tún ṣe padà sórí ọ̀rọ̀ yìí náà.
Mi máa ń béèrè question. Kí ni reason gan tó fi padà wá sí Nàìjíríà?
Well, nothing much.
Okay.
Nothing much.
Let me hear it.
Ó kàn jẹ́ pé mo jókòó mo wá rí i pé ọjọ́ ti ń lọ lórí mi.
That's true.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá ò fiyè sí ni. Mo wá sí Nàìjíríà láti wá settle down ni. Mo wá sí Nàìjíríà láti wá marry. Nítorí tipẹ́tipẹ́ ni mo ti máa ń sọ, mo máa ń bá ẹlẹ́dàá mi sọ àtọlọ́run pé kò sí ọdún tí mo lè lò lókè òkun tó bá tó àsìkò tí mo fẹ́ fẹ́ ìyàwó. Ọmọ Nàìjíríà ni mo máa fẹ́ nítorí pé ọmọ Nàìjíríà ni mí, Nàìjíríà ló bí mi sí.
So wá sí Nàìjíríà láti wá fẹ́yàwó ni?
Yes, of course.
Interesting.
Really?
Yes.
Yes.
Ó mà ti tójọ́ mẹ́ta kan tí Tífẹ́ ti update wa. Ṣé kìí ṣe pé àwọn yẹn fẹ́ dà wá?
Ṣó lè ṣe bẹ́ẹ̀ ṣá?
Mm-mm. Mo jẹ́rìí ẹ̀. Kò jẹ́ sán ṣọ̀rọ̀ ẹ̀ ṣòro. She can't do that. Ẹ jẹ́ kí pè. Ẹ jẹ́ kí pè. Ẹ ló ti fẹ́.
Hello, godmother.
Kí ló dé tá a gbòòrò ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ má bínú sí mi mà. Bọ̀bọ́ yìí kò túra lẹ̀ rárá rárá. Kò tiẹ̀ fún mi ní chance láti understand ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní little time, please.
Really? Okay, ó mọ nǹkan tó máa ṣe. Ìwọ ṣáà máa dẹ ọdẹ ẹ lọ. Hmm? But make sure you keep me updated. And be careful.
Okay, ma, trust me.
All right, I'll talk to you later.
All right.
Ẹni ṣohun tẹ́nìkan ò ṣe rí.
Kí ló wí?
Ó ní bọ̀bọ̀ yẹn ti fall into a trap.
I trust her.
Yeah, she's your baby. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ train ẹ̀?
I trust her.
Àwọn la train ẹ̀.
Láláì bá mọ̀ wípé òun púpọ̀ ló farajọ kòkòrò sùúrù tó lọ́jọ́. Ó lè sòkúta jìnnà, ẹja ṣọ́ra ṣe.
Ẹ dúró ná. I think I need to settle down as well. Àsìkò ti tó fún mi báyìí láti dẹ̀yìn lẹ́yìn ayé. Nítorí àwọn tí wọ́n bẹ̀ mí lọ́wẹ̀ yìí, wọn ò care nípa ọ̀rọ̀ ilé ayé mi. Mò ń gbé ìgbé ayé rádaràda. Mo dẹ̀ mọ̀ pé Olúwa fẹ́ràn mi tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣe jẹ́ kí n cross path Tókunbọ̀. It is divine. Bolúwatifẹ́ ọmọ alára pé now the decision is yours. Bóyá o sì fẹ́ máa jíṣẹ́ ibi àbí kí o ronúpìwàdà before it's too late.
Hello, uncle. Ẹ wo wàhálà yìí ti pọ̀ jù, I swear. Anyway, yeah. Yeah, èyí tèmi fẹ́ sọ lélẹ̀ yẹn máa gbọ́, ẹ̀gbọ́n mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa mú date wedding mi very very soon. Ẹ̀gbọ́n mi. Eléyìí ẹ gbọ́dọ̀ má wà, ó wà very very important. Ẹ gbọ́dọ̀ má wà, ṣé mo kí mi tí ì ṣe kan rí? Ẹ̀hẹ́, because mi ní fẹ́ kẹ́ máa lọ wá nǹkan kan sọ fún mi ni o. Ah! Of course, ẹ kẹ́ máa búrò tẹ́ nínà pé mo máa mójú lọ sọ́jà. Ẹ má rí ẹ báyàwó mi sọ̀rọ̀. Nínú voice ẹ máa mọ̀ pé ẹ wà. Yeah, kò ṣe.
Ẹ ló ń kú ṣe yẹn. Ará ìlú òyìnbó, ẹ kọjá mẹ́ta, ẹ tiẹ̀ béèrè wa. Okay, sir. Ah ah.
Kí ló ṣẹlẹ̀?
O lè believe nǹkan tó sọ.
Kí ló sọ?
Wọ́n láti mú déètì ìgbéyàwó àti ń pèrò.
Bó ṣe rí lára wa la ṣe ń ṣe bẹ́ẹ̀.
Mo náà lè wait ni.
My darling.
Yes, baby.
I can't wait, like, I can't wait to have you as my wife.
I will be careful of what you do, so you wouldn't be entrapped.
Are you sure? I love you. I love you. I appreciate you. I cherish you, my darling. Timmy, welcome home.
Wow. Man, this your Naija never change. The same old shit. Nothing changes.
Of course.
That traffic is mad.
Why are you talking like this? Kí ló expect? Naija ló wà, man. Ṣé o mọ̀ pé ti bọ́lẹ̀ Nàìjíríà ni?
Boss. But man, I left a long time ago. A lot should have changed.
Of course, ẹ kò mọ̀ pé kò sí nǹkan kan tó máa change in Nigeria. Tá a ṣe ń bá bọ̀ nìyẹn for long.
It's okay, I give up, man. It's so good to be back home.
Good to see you.
Good to see you too, man. Really, I can't actually wait to wear the suit right behind you and let's do the wedding thing.
Oh, yeah, now.
That's the spirit, man.
Ọmọ ìyàwó mi lè wait láti meet her.
I can't wait to, you know.
I said to her, let me call her.
I can't wait.
I'm coming. My darling, where are you?
Wow. Wow.
Baby.
Naija, shit.
Right, darling, just relax, okay? Back. Guess who is back?
You shall like surprises.
The best man!
The best man is here!
The best man! The best man is here!
What?
That's my wife.
Ah, wow.
Yes, bro.
You've got such a beautiful woman.
Are you fine?
She's so adorable.
Wow, thank you. Of course, I know. You mean no more.
Wow, this is...
Darling, and I'm ready, the best man.
What's her name?
Bridget.
Bridget.
Darling, are you fine?
Wow, this is soon. Ah, wow, Omoju lọ sọ́jà, man.
Thank you, my brother. Thank you.
Ah, thunder.
I'm so happy.
Wow.
Thank you, my brother. Thank you so much. Like, inú mi dùn gan, Ọlọ́run.
Èmi nínú mi dùn jù.
Thank you for coming.
Oh, wow, really? Wow. Yeah.
Rep, bro.
Oh, you dropped the towel.
Oh, she did.
Yeah, bro.
Thank you, baby.
Darling, what's up? Are you fine?
No, kitchen yẹn.
Yes, you're cooking something.
Very stuffy.
Mm-hmm. Are you sure?
Yeah, ooru yẹn pọ̀ gan. Of course.
Can't really wait for you guys to be on the altar and then you say yes I do and she say yes I do too.
My baby. Oh. Come on!
Ah, like you.
Come on! Thank you so much, bro. Thank you. I need to shower, okay?
Oh, yeah, I can't really wait to do all of that, you know.
Yeah, you need to do that then. Come on, Jim.
Please, I can't wait.
Darling, let's get to the kitchen.
Yes, baby.
Are you fine?
Yeah, she is fine.
Fine. Ooru yẹn pọ̀ gan.
She is fine.
Okay, my darling. My baby, mo ń bọ̀ ọ̀rẹ́ mi jọ.
No, no, no problem.
Nítorí ọ̀la tó mọ́.
Fire!
Thunder.
Babe, I just want to say, níwájú bó ti wùlẹ̀ kó rí, I will always love you.
Yes. Mm.
Òtítọ́ tí ó lábàwọ́n. Trust me, that's what I'm gonna give to you morning, afternoon and night. But níwájú bó ti wùlẹ̀ kó rí, for no reason, for no reason at all, mi ní gbomijé lójú ẹ̀. Máa máa gbé ẹ, máa dẹ́ máa kẹ́ ẹ bí ẹyin ni, mi ní jẹ́ kó bọ́ fún lọ́wọ́ mi.
Baby, are you sure?
Yes, darling. Perfectly sure.
Okay. Ọkọ mi, èmi náà fẹ́ jẹ́ kó mọ̀ pé ìwọ ló wà important jù ní life mi.
Whoa.
Yes, if there's anything tó wà important jù ẹ lọ, á jẹ́ pọ̀nrán mi, which is my mother. I really do love you.
I love you too. I'm pleased to hear this. Okay. Okay, you know what now? Now that we are done with this conversation, can I just rush down to where I need to go to?
Okay. Really?
Estate ń bí báyìí ni mi ní pẹ́ rárá.
Ní time yìí, tì mí lẹ́yìn. Ó mọ̀ pé ìjà kò mọ̀ rìn di ọ̀sán. Ẹni abíire kò ń rìn di òru. Time ti lọ.
Babe, it's just past 8.
Ha. Past 8.
Okay, trust me, I won't stay long. In less than 30 minutes, I'm back home.
Okay o. Ṣáà jẹ́ ká gbàdúrà.
Mi ní pẹ́.
Ṣáà lè gbàdúrà kó tó lọ.
Estate ń bí ni mò ń lọ.
Baby, let's pray. Àdúrà ṣe kókó, ṣe pàtàkì.
Okay.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
I'm so disappointed in you. Ìwọ. Bí mo ṣe kún ẹ tó. Ṣé mo kàn? Àròjinlẹ̀ jìnnà sí ẹ ni. O ò láròjinlẹ̀ rárá. Nítorí ká ló láròjinlẹ̀ ni, o ò ní wúrú wà tó wù yí níwà. Nítorí wàá máa rò pé tó o bá wù níwà tó o ṣe bó ṣe ṣe yìí, wàá mọ̀ pé omi làwọn èèyàn á lè ṣe pàdé at any fucking time. Ṣé o mọ̀ pé mi àti ẹlẹ́yẹ̀ bá pàdé mọ́? Tá a fi pàdé eléyìí tá a pàdé yìí. Bí mo ṣe finú tán ẹ tó, tí mo fìfẹ́ hàn ẹ̀ sí ẹ tó, ó dẹ̀ já mi sí polo, ó já mi sí òò.
No. Ó ṣẹjọ́ èmi náà. Iṣẹ́ tó ń rọ ikọ̀ mi ní kò jẹ́. Mi ò ṣèyàn bẹ́ẹ̀ rárá. Please forgive me.
Wọ́n rán ikọ̀ ẹ níṣẹ́, ikọ̀ ẹ dẹ̀ jẹ́. Mabel,
Yeah.
iṣẹ́ ò tibì kan mú ni, ìyà ó tibì kan jẹ̀yàn. Ṣorí téèyàn bá rìn bùrìbùrì tó gbójú ìṣẹ́ báyìí tó gbé wọnú ìlú, ìgbàkigbà òun la fi ń fúnrú ẹni bẹ́ẹ̀ lómi. Of course, they've seen the devil in you and they chose to give you what you deserve.
No, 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 no. I'm not a devil. Torí Ọlọ́run. Please. I'm a changed person. Mo ṣe make sure pọ́kọ mi jáde kí n tó wá báyìí. We need to settle this. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti change. Bòmí láṣìírí. Pa mí sílé, má pa mí síta, jọ̀ọ́ torí Ọlọ́run.
You're a changed person.
Yes, I'm a changed person. Just tell me anything you want, I'll do it. Please. Bòmí láṣìírí. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mabel,
Yes.
do you know how much feelings I still have for you? And you know how much I love you? I want you.
Má ṣe ṣọ̀lẹ, nítorí iṣẹ́ la fi ń dẹni gíga. Àmọ́ tọ́jú ìwà rẹ̀, nítorí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Baby, wake up. I need you. Wake up. Uh-uh. My love. I need you now. Odeji.
Baby.
Tìmílẹ́yìn, mo rí message nísìnyí mo fi ní kí n wá. What's up?
Nothing much. I think I need you.
You need me? How?
What do you mean? Why would you be asking me how question? Listen. Okay, see. Okay, this is what I'm trying to tell you. Mi ò béèrè the whole of your time lọ́wọ́ ẹ̀, but trust me, I've been here all alone, all by myself. I need you. Spend some time with me.
Ṣùgbọ́n kó rẹ̀ wà nílé. But because of the respect mo ní fún ẹ, mo fi wá síbí báyìí. Please, let's not do this. Please, I beg you.
Okay, ọ̀rẹ́ mi
Yes, I belong to your friend now. Please.
tó jẹ́ ọkọ ẹ, right?
You have to understand. Please. Mo ń bẹ̀ yín.
You know what baffles me?
What?
Ó máa ń dàbí pé bóyá làákàyè ẹ parẹ́. Is it that you forget things easily? No, ó gbàgbé pé ọkọ ẹlẹ́mí náà nígbà yẹn.
Okay, yeah, but I'm sorry. I'm a changed person.
Ládùúrú nǹkan tó ṣe fún mi yẹn, tó bà tèmi jẹ́, táyé mi bàjẹ́. Mo dẹ̀ mo ok, mo wá fi ẹ́ lẹ̀, ó rò pé mo gọ̀ ni. Ó kọ̀ easy kí n fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe gọ̀ tó. Mo wá ń béèrè nǹkan in return lọ́wọ́ ẹ despite all you did to me. Ó wá ń pa ìtàn ọ̀bọ fún mi. So ẹ expect mi kí n lajú mi sílẹ̀ báyìí bó ṣe báyé tèmi jẹ́ tó ń rún mi yẹn kí n dẹ̀ wò sùnsùn kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fọ́rẹ́ mi náà.
Sorry, don't shout. Please, I can't do it. I really love your friend.
Ok, orí tèmi ni àbí gbogbo nǹkan tó ń sọ ìkọ́ náà ló ń sọ fún mi gbà yẹn ni.
Okay, yeah, but I'm sorry. I'm a changed person.
See, whatever, whatever. All I am asking. I need some time.
Can't do this.
Why would you say that? You don't understand.
Baby.
So you won't be. Oh, sugar.
Darling.
Yes.
Ọlọ́wọ́ síbi gidi ni ẹ́.
You can say that again.
Àbí Jimmy, ó wà ní jẹ́ oúnjẹ tí ìyàwó mi sọ.
Tí nǹkan mi bá wà lẹ́yìn enjoyment, oúnjẹ yìí ni. No, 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 this is really good. Ṣórí, gbogbo nǹkan lọ bùn òní. Àmọ́ bíi tòórùn kan. Òórùn nìkan lọ́lọ́run yọ kó náà rẹ̀.
Èmi ò tún mọ̀ yẹn o.
No, okay. All I'm saying is, ṣórí, even tíyàwó ẹ̀ tí kò bá mọ gbogbo nǹkan ṣe láyé, oúnjẹ tó mọ̀ sí yìí nìkan náà ti tó.
Kí wàá nìkan tí ìyàwó mi ò mọ̀ ṣe?
Ah, no, mo ṣeré ní kó tó take it personal. I'm just kidding.
Darling, má dá lóhùn o.
Mo mọ̀ pé àwọn máa ń ṣeré.
Ó tiẹ̀ ní story kan tí mo fẹ́ sọ fún ẹ. You really like it. Madam, ẹ̀yin gan lè gé níbẹ̀. Téèyàn bá ń tọrọ ìyàwó, irú tìyàwó ẹ̀yin nìkan máa fi tọrọ. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé olórí burúkú ni wọ́n o. Táyé wọn ti ṣá málámálá, ayé wọn ti bàjẹ́ kó dáàjàdì. Ah! Ó ní ọ̀rẹ́ mi kan tó fẹ́ lédi kan.
Uncle Timmy, ẹ ṣe jẹ́ ká jẹun tán.
Ah, wo ọ̀rọ̀ onílé ni níbi tó bá ti báyọ̀ ní kéèyàn ti sọ.
Table manners.
Mi ní làákàyè wo.
Ó ń bí sáì sọ̀rọ̀ sọ̀rọ̀ mi.
Ilẹ̀ but I'm sure o máa gé nínú nǹkan tí mo fẹ́ sọ yìí.
No, no, mi ì.
Ọ̀rẹ́ wo èmi fẹ́ gbọ́.
Nítorí olórí burúkú ayé àtọ̀run ní gan yẹn.
Kí wàá ló wá ṣẹlẹ̀ sí gẹ̀ náà?
Ah, very religious. Tó bá ta scarf wá báyìí, àwẹ̀ ni, àdúrà ni lọ́sàn-án lóru lálẹ́. Ṣé gbogbo bó ṣe ń ṣàdúrà yẹn bẹ́ẹ̀ náà ló ń clear, ló ń fi àdúrà clear gbogbo àkáǹtì bọ̀bọ́ yẹn. Ah, 419.
Baby.
Darling.
Mo mọ̀ pé tí bá ti sóúnjẹ fún ara mi lẹ́yìn tí mo pẹ́ kitchen, oúnjẹ máa ń sún mi.
Mo ò tí ì fi bẹ́ẹ̀ jẹun náà tẹ́lẹ̀ náà.
I know.
Ṣé kò ń sọ̀rọ̀ mi ló ń run yín ṣá?
Uh-uh. Ẹ jẹ́ kí n fi yín lẹ́kẹ̀lẹ̀ sọ̀rọ̀.
No, kò sí ẹ̀ sí wàhálà. Tó bá jẹ́ pé irú obìnrin yẹn ní irú eléyìí ó jẹ́ ká pa ni. Ah, olórí burúkú lobìnrin náà o. Ayé ẹ̀ bàjẹ́ tó jẹ́ pé bí hired assassin bí wọ́n máa rán yàn, àmọ́ òun ọ̀ràn kó wá bá yé èèyàn jẹ́ ni.
Láìfẹ́ ti bàjẹ́ lénìí.
Ìwọ náà dáhùn, be fast.
Òun náà ni mo ń ṣe, calm down. Hey.
Ó kàn fẹ́ fi skill sọ wá di omi adágún ṣá.
Ó fẹ́ sọ wá di ọ̀dẹ̀, àwọn èèyàn tí ò mọ̀ kankan ṣe mọ́, tí ò smart. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀bù ẹ rò pé òun ní skill ni, kò dẹ̀ mọ̀ pé igi súnmọ́gi òun lọ̀bọ fi ń yọ̀. Tí ẹ bá lé ní.
Kò mọ̀ ni.
Ó ti ń load. Ìwọ náà tàn jàre kó ṣì. Good.
Ẹ ṣoṣù mọ nọ́mbà yẹn lórí.
Agbára Ọlọ́run. Ó ti ring. Yeah, hello. Yeah, is that Mr. Tokunbo Ayeni Wealth? Although you don't know us, but we know you too well.
Ó lè máa yà yín lẹ́nu bá ṣe get nọ́mbà yín, but ó ní àwọn nǹkan tó wà important tá a fẹ́ jẹ́ kẹ́ mọ̀, torí ẹ̀ la ṣe get nọ́mbà yín tá a dẹ̀ ṣe ń pè yín báyìí báyìí.
Mr. Tokunbo Ayeni Wealth, bí ẹnìkejì mi ṣe sọ, nǹkan tó wà important la fẹ́ bá yín sọ. So bá ṣe get number yín kọ́ ni kókó. We have some details and information to pass across to you, Mr. Tokunbo. Yeah, and I will be very happy tẹ́ bá lè tẹ̀tí kẹ́ gbọ́ wa dáadáa.
Ẹ̀hẹ́n, nígbà tí ẹ padà wọnú country yìí, net worth yín worth $2 million.
Ẹ ní láti mọ̀ wá sẹ̀. Ẹ wo, nǹkan tó ṣe kókó ni wípé kẹ́ mọ̀ bẹ́ ṣe máa tètè gbára yín lọ́wọ́ kòkòrò ajẹnirun tó ń bá yín gbélé.
Ẹ má jẹ́ kí a fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pè jù. Èpò tó wà nínú àlìkámà yín ni kẹ́ tètè mọ bẹ́ ṣe máa mú kúrò.
Good. Ẹni tẹ̀yìn àti ẹ̀jọ́ ń gbé tẹ̀mọ̀ as Bridget, she is nothing but fake. Orúkọ ẹ̀ kì í ṣe Bridget o, Bólúwatifẹ́ ni orúkọ ẹ̀, táwa dẹ̀ máa ń pè ní Tifẹ́. Ó belong sí Empire Group. They are gold diggers. Ṣẹ́rí, àwọn ọmọbìnrin ló máa ń wọnú life ọkùnrin láti sọ wọ́n di ẹ̀dùn arinlẹ̀. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kó sọ yín di ẹ̀dùn arinlẹ̀ la ṣe ń pè yín láti pass information yìí sí yín. Ọkùnrin tí Tifẹ́ ti ba ayé ẹ̀jẹ̀ wọn ò ló ń kà. Yes, they deal with successful and rich men. Ọkùnrin tó wọnú life ẹ̀ last was Mr. Patrick Lancelot, gbajúgbajà police officer ni. Please, I don't want you to be a victim, so ẹ tètè mọ bẹ́ẹ̀ máa ṣe.
It is nothing but the truth. Ẹ̀yin lè má gbà wá gbọ́ o. But tá a bá ṣe ń drop call yín sìn, a máa forward gbogbo evidence yẹn sẹ́yìn. Definitely, ẹni tí ó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ.
Good day.
Wo, kò tí ì mọ̀ nǹkan kan, a máa bá tiẹ̀ jẹ́ pátápátá ni. Ṣèbó rò pé òun champion níbí báyìí ni. Wo, a máa finish ẹ̀.
Oh, fúngbà díẹ̀ ni ó, fúngbà díẹ̀ ni. Títa ríro là ń kọlà, bó bá jiná tán a ó sì dòge. Fúngbà díẹ̀ ni. Ṣáà máa rọ́jú, òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ilẹ̀ á tó mọ́. Àmọ̀ràn mi ni wípé ká ṣe sùúrù nítorí ilẹ̀ ọ̀la tó mọ́ ẹyẹ. Fúngbà díẹ̀ ni ó, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. Tìfẹ́ títa ríro là ń kọlà, arẹwà máa gbọ́, bó bá jìnnà tán a ó sì dòge. Fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni ó, fúngbà díẹ̀ ni, oh, fúngbà díẹ̀ ni ó, fúngbà díẹ̀ ni. Títa ríro là ń kọlà,
Wake up. Wake up.
bó bá jiná tán a ó sì dòge.
Wake up.
Fúngbà díẹ̀ ni.
Baby.
Wọ́n ti bẹ̀ jẹ́ jù.
Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ilẹ̀ á tó mọ́. Àmọ̀ràn mi ni wípé ká ṣe sùúrù nítorí ilẹ̀ ọ̀la tó mọ́ ẹyẹ. Fúngbà díẹ̀ ni ó, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. Tìfẹ́ títa ríro là ń kọlà, arẹwà máa gbọ́, bó bá jìnnà tán a ó sì dóge. Fúngbà díẹ̀ ni.
Bólúwa ti fẹ́. Bólúwa ti fẹ́. Bridget Bólúwa ti fẹ́ Mabel. Àbáwọn orúkọ ẹ̀kọ́ nìyẹn.
No, baby. Ẹyọ kan ní tèmi ń bẹ̀, Bridget.
Seriously? Ẹ̀yọ kan ní tọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀.
Yes.
Who are the empires?
And who are you?
Baby, ní sùúrù. Let me explain.
Tó bá dún pété tí n bá gbá ojú ẹ̀, wo etí ẹ̀ máa di. Wọ́n á tẹsẹ̀ lébọ̀ kó tó gbọ́nà. Ìwọ. Tókunbọ̀, she is nothing but the devil. Oh my God, really? Ó tiẹ̀ ti yá tattoo. Ah, interesting. Research mi correct. Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé tẹ́ bá ti di professional lọ́ máa fún yín logo yìí. Ìgbà tí mo fẹ́, ayé mi ta nísìnyí tó jẹ́ tó wá ti ní logo, ó máa máa gbèrú kú ní bó ṣe wà yìí.
Kí ni mo ṣe fún ẹ tó fi wá sínú ilé ayé mi? Láti wá bà tèmi jẹ́. Bò tí mi ìwọ náà ṣe mí náà.
Lọ́nà wo?
Yes, ó ṣe mí náà. Why tó ṣe sọ fún mi tó lè wà nílé látijọ́?
Mi lè sáré sọ fún ẹ bẹ́ẹ̀, mo ní láti take time mi kí n mọ nǹkan, kí n mọ irú tension tó gbé wá sọ́dọ̀ wọn náà.
Tí o bá wá sí àwọn ọ̀rẹ́ tí wọ́n fún mi ní information yẹn tí mo ṣe wá ń bí ètò ṣe wá sọ fún mi, wọ́n ti sọ fún mi náà.
Èmi sì máa padà já ẹ̀ torí ẹ̀ ni mo ṣe dúró sínú ilé tí mi ò lọ. Ṣò gbádùn ṣá, ṣé kò mú ẹ? Ah! Eléyìí, ìgbà tí mo fẹ́, ó bá tẹ̀mí jẹ́ ni o. Tó bá ní kí n jókòó, mo máa jókòó ni. Ìyá aládùúrà, agbàdúrà lọ́sàn-án lóru, àti gbogbo bó ṣe ń gbàdúrà, ó dẹ̀ ń plan, ó dẹ̀ ń destroy ayé mi.
I swear to God, I feel like killing you.
You don't need to do that. You don't need it. Hey, easy, easy. Ó ní ìdí yẹn mọ́. Ó ní ìdí yẹn mọ́. Gbogbo ètò lèmi ti tó. Sórí ibi tó wà yìí, ibi ló máa gbàdẹ́ wọn. Ẹ̀wọ̀n ló máa gbàdá àlùjọ náà. Àwọn tó máa mú ẹ̀wọ̀n fẹ́ dé. Èmi ti make arrangement.
Yes, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? I swear to God, èdè ni. Yes, àfiṣe ni. Kò natural. Kò natural.
Okay, that's nice. Ó mọ̀ pé àwọn Yorùbá ti sọ ṣé torí téèyàn bá ti mú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ tó ti mọ ibi tóun ti ní problem, ìṣòro ẹ̀ ti kéré.
Please forgive.
Sórí ẹni táyé bá ń ṣe, o ò ní láti bọ́dà rẹ̀ mọ́ kó kúkú kú kó lọ́ máa yanjú ìtókù pẹ̀lú Ọlọ́run.
Oh, ẹ jọ̀ọ́.
It's as simple as that.
Please don't do that. Oh. Baby, baby, please, you have to believe me. With him, it was just a game. But with you, I swear it is very real. I really do love you.
How do you want me to trust you again?
You have to believe me, trust me.
Kí ni? Jí jí jíjọ jí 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 mátù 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 mátù. Ah!
Mo ti jí, mo ti jí, mo ti jí, mo ti jí,
Jí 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 mátù má jẹ́ kókó náà kándù sí ẹlẹ́sẹ̀. Jí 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 jíjọ jíjọ.
mo ti jí, mo ti jí, mo ti jí, mo ti jí.
Má pọ̀ fún ọ.
Ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá tó pẹ̀dà, ọlọ́pàá tó pẹ̀dà, ọlọ́pàá tó pẹ̀dà.
Eléyìí. Wọ́n ti bá wọn ní pẹ́ débi, ọlọ́pàá ní pẹ́ débi. Fi sí
Mo ti jí, mo ti jí, mo ti jí, dẹ́kun ni ẹ, dẹ́kun ni ẹ. Mo ti jí, dẹ́kun ni ẹ. Mo ti jí, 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 mo ti jí.
Kò sómi lójú ẹ̀ mọ́.
Èso mi ṣe fújà. Ó tẹ́ lọ́wọ́ oníyàn. Ìjó tí mo jó ní Ifọ̀n tí Ifọ̀n tú, òun náà ni mo jó léjìgbò kó tó di pé ó ya bí ọwọ́ aṣọ mọ́ mi lára.
Ẹni tó bá fẹ́ wẹ̀ lódò láwẹ̀ mọ́ kì í fi òwò ẹ̀ pamọ́ fódò. Ṣé bí mo bí ẹ, mo nírú iṣẹ́ wo ló ń ṣe? Ó kọ̀ ó jẹ́wọ́ fún mi. Ṣé bí èmi ni mo bí ẹ? Èmi láyé ẹ, èmi lọ́run ẹ, èmi ni mo dẹ̀jẹ̀ sí ẹ lórí. Tó bá jẹ́ pé o ti jẹ́wọ́ fún mi ni, màá fún iyọ̀ mi méjèèjì, máa fi ṣàdúrà fún ẹ. Elédùn á gbà wá kàrí lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n ara yé mi báyìí, ta ni mo fẹ́ ké pè? Ta ni mo fẹ́ ké pè? Wọ́n ní tó bá di Monday, wọ́n gbé ẹ lọ sí kóòtù. Láti kóòtù, wọ́n gbé ẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ayé mi o! Tó dẹ̀ mọ̀ pé wọ́n nìkan ṣoṣo ni mo ní. Ìwọ nìkan ni mo ní. Èmi bá mi, ta ni mo fẹ́ ké pè? Ayé mi o!
Mami, táṣí ẹ̀dá bá gbà mí láyé kí n táyé wá.
Ayé ò rebi kan, ó àwọn ọmọ ènìyàn là ń kánjú.
Máa tún yọ.
Ọmọ òṣàgbàfọ̀ ń káṣọ wálé. Ẹni ṣohun tẹ́nìkan ò ṣe rí. Ó di dandan kójú ẹ̀rọ ohun tójú ẹnìkan kan ò rí rí. Múra síṣẹ́, má ṣe ṣọ̀lẹ. Nítorí iṣẹ́ la fi ń dẹni gíga. Àmọ́ tọ́jú ìwà rẹ̀. Nítorí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Because not a road leads to a good end. I will be careful of what you do. So you wouldn't